Àṣẹ. Ìlérí ìbùkún, ìlérí àlàáfíà, ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa, ìlérí.
Ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Ayé wa.
Ìlérí Ọlọ́run, àṣẹ. Ìlérí ìbùkún, ìlérí àlàáfíà, ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Abrahamu ṣe gbọ́ràn sí òfin Ọlọ́run. Ọlọ́run sì búra láti bùkún. Ó wí pé ní bíbùkún èmi ò bùkún fún ọ. Àti pé wá bí sí wá sí rẹ̀ sí ìlérí.
Ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Lórí ayé wa.
Ìlérí Ọlọ́run, àṣẹ. Ìlérí ìbùkún, ìlérí àlàáfíà, ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Ìwọ ọ̀rẹ́, farabalẹ̀ kó gba àbùkún Olúwa àti ṣí fèrèsé ọ̀run sílẹ̀. Àwọn áńgẹ́lì wà láàrin wa láti gba àbùkún wá fún wa. Tẹ̀wọ́ rẹ kó gba àbùkún rẹ lónìí. Ìlérí.
Ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Lórí ayé wa.
Ìlérí Ọlọ́run, àṣẹ. Ìlérí ìbùkún, ìlérí àlàáfíà, ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Bí àṣẹ Ọlọ́run yóò tẹnu Jèhófà jáde, agbára Ẹ̀mí Mímọ́ yóò tẹ̀lé. Ọwọ́ agbára Ọlọ́run yóò gba ìbùkún wá fún wa. Àwa yóò jẹ́rìí, a ó sì máa yọ̀. Ìlérí.
Ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa. Ìlérí Ọlọ́run, àṣẹ. Ìlérí ìbùkún, ìlérí àlàáfíà, ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa.
Ìlérí Ọlọ́run, àṣẹ lórí ayé wa. Ìlérí Ọlọ́run.
Àṣẹ lórí ayé wa.
Ìlérí Ọlọ́run.
Àṣẹ lórí ìjọ wa.
Ìlérí Ọlọ́run.
Àṣẹ lórí Nàìjíríà.
Ìlérí Ọlọ́run.
Àṣẹ lórí ayé wa.
Ìlérí ìbùkún.
Àṣẹ lórí ayé wa.
Ìlérí àlàáfíà.
Àṣẹ lórí ayé wa.
Ìlérí owó ńlá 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 ńlá. Ìlérí ìgbéyàwó.
Àṣẹ lórí ayé wa.
Àdúrà Jèhófà.
Àṣẹ lórí ayé wa.
Ọ̀run ṣí, ọ̀run ṣí, ọ̀run ṣí, ìbùkún Ọlọ́run sọ̀kalẹ̀ sáyé wa.
Ọ̀run ṣí, ọ̀run ṣí, sọ̀kalẹ̀ sáyé wa.
Ìbùkún Ọlọ́run Ọ̀run ṣí o, ọ̀run ṣí o, ọ̀run ṣí o, ìbùkún Ọlọ́run sọ̀kalẹ̀ sáyé wa.
Ọ̀run ṣí, ọ̀run ṣí, ìbùkún Ọlọ́run sọ̀kalẹ̀ sáyé wa. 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 Sọ̀kalẹ̀ sáyé wa.
Let us truly appreciate the rendition of our Yoruba choir, Yoruba choir of the Lord Chosen Charismatic Revival Movement.